أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وصلى الله وسلم على نبينا محمد أمين وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين. Gbẹ̀ntí Ọlọ́run bá ní máa come across àwọn mọ̀kọ́ tí wọ́n kọ̀ọ̀kan táwa náà máa ń gbìyànjú ní tọ́lọ́mọ kí tẹ̀ráwé sáfà yóò mọ̀ yìí pé I'm not a content creator. Kò ní ṣe ní àwọn content káàkiri àbí kíni. So adáfù kálukú nípa ntọ́kọ́ bó ló ti fẹ́ pàdé Ọlọ́run bá dáadáa yàtọ̀ síra wọn. Àwọn tí wọ́n fi mímọ̀ wọn wá ayé, wọ́n fi ń wá òkìkí ayé kí tí wọ́n kó látàlùkìyámà, àwọn náà bí tọ́rọ àwọn ọjà sí. So níwọ̀n bá bọ́lọ̀ bá ṣe ní kárò ọ̀rọ̀ mọ́ àbáyé ṣe máa mọ́ nípa ẹ̀, á sọ láì sí pé láì gbé ìbò, láì sì ní dọwọ́ bo òye tí ń jẹ́ òótọ́, tí ń jẹ́ manhaj tó lálàáfíà nù. Mo kọ̀rọ̀ ń pa àwọn RMQK. So àwọn kọ̀ọ̀kan báyà báwọn ṣe wò ó, kì í ṣe tìjà, kì í sì tètè bú. Wọ́n fẹ́ máa DM nípa yìí pé àbí yẹn support Markaz ní kìnnìkan. Ẹ farabalẹ̀, máa wo ìṣẹ̀lẹ̀ pẹ̀lú ojú mímọ́, pẹ̀lú ojú ẹ̀kọ́. Ẹ sì máa já máa wo ojú ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ pẹ̀lú ìsọ́ọ̀fù. Àní ká máa wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu. Ó ṣe wù kí wà tìyẹn ó dáa kún rẹ tó bá sì ń tí ò dáa, ìjọ mọ̀ pé tí ń ṣe tí ò dáa ni. Kódà tí wà tìyẹn bá wá níjà, tí ń tọ́ bá dáadáa bá tọwọ́ rẹ̀ ṣẹlẹ̀, jẹ́ yóò mọ̀ pé dáadáa ni. Èmi ṣe Markazi. Ilé kí tó mo ti jáde ṣe fáró Markazi, Dar Kitabi wa Sunna, àyè àfa kéwú Markazi, wọn ní àlàkọ pẹ̀lú Markazi tàbí kí wọ́n fẹ́ràn ṣe Adam, wọ́n sì fẹ́ràn gbogbo onímọ̀, bẹ́ẹ̀ sì fẹ́ràn gbogbo àwọn àfa náà nìyẹn. Nítawọn náà nínú. Ṣùgbọ́n ọ̀rọ̀ RMQK yìí, bí n pé ọ̀kan nú àwọn ọ̀gá wọn ó jáde ní Markazi, bí n pé ń pè rẹ̀ mọ́ Markazi tí wọn ò sì lè deny dismember rẹ̀ bí kì í sọmọ ilé kéwà wọn nígbà tó jáde, kò túmọ̀ sí pé Markazi ló ránṣẹ́, kò túmọ̀ sí pé ideology tí Markazi ń gbìn sí wọn lérí nìyẹn. Léyìí tí bá ń jẹ́ ìsọ́fù yẹn gbọ́dọ̀ sọ tọ̀rọ̀. Kò sí tí ilé kéwú bá ti fẹ̀, kò sọgbọ́n àfọwọ́rọ̀ àwọn tí ó jáde lọ́dọ̀ rẹ̀ tínú rẹ̀ ọmọ dùn pé èmi mọ́kọ́ wọn. Yóò sì ra àwọn kan tó yá sí pé tọ́ wọ́n gbà àyùn kọjá dé, àlágbára lérí wọn, táwa kọ́ wọn kọ́ ni wọ́n ń ṣe. So ntẹ́mi ń try láti sọ nìyẹn. Kò kí ń já sí pé nítorí èmi àti Mudiru Markaz ní issue personally. Gbogbo ẹni tí bá sì ń jó ní mímọ̀, tó gbọ́dọ̀ mójútó ni pé tó bá rò tọ́ ń bì kan yóò dúró tì, tó bá rí rọ́ ń bì kan, gbogbo ẹni tó bá wò ọ̀dọ̀ ẹni tó ti rí, a gbọ́dọ̀ fèsì lérí pé nǹkan yìí èso tọ́. So kí á ní issue wípé bẹ́ẹ̀ nítorí ana la antami ila ahad illa Allah wa ila sunnati rasulillahi sallallahu alaihi wasallam. Ló kọ́ gbogbo ti jáde, kálukú mọ̀ bí ti kálukú ti jáde. A ọmọ ìlú wọn kò sẹ́ni tí ò ní sàpọ́nlé eléyìí ni. Ṣùgbọ́n tó gbọ́dọ̀ mú lẹ́mìíyàn ni wípé tọ́rọ̀ bá ṣẹlẹ̀, ẹ̀já máa fojú ẹ̀sìn wò, ká sì máa fojú ìsọ́ọ̀fù wò. So àwọn jàmá yìí kè àwọn Gẹ̀ẹ́sì sí làámọ̀lẹ̀ fúnra wọn, kò nídìí ká máa dààmú ara wa pé àwọn ò fi tẹ̀sìn ṣe o. Tí mọ̀ sí pé àwọn yìí ṣe mùsùlùmí o. Ìmọ̀ wa lọ ọmọ lè kí ó kan lọ́rùn, à ń fi ẹ̀tẹ́ lẹ̀, à ń palàpalàpa nù. Nítorí yẹ ká rán ni wípé bóò ni gbogbo mùsùlùmí ò ṣe ní kó ságbákò yìí, bóò ni kò sí ní kó àwọn ọmọ wa lọ. Nítorí yẹ ká rán nù. Gbogbo bí ilé kí ó tó bá wù kó ọba ti wá bára rẹ ìyẹnjú ọ̀rọ̀ òun, káwọn ọmọ rẹ ní ìmánì tuntun ti tajdidul aqida sahihah sí ẹ̀mí wọn, tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ nù. Bọ̀ ká máa lọ́rọ̀ yìí mọ́ ẹ̀ ha nẹ́nu nẹ́nu nísìn. Mùsùlùmí àti fẹ́ràn fáwọ́dọ́ púpọ̀. Ìṣẹ̀lẹ̀ ọ̀sẹ̀lẹ̀ àníwá solution kan mìíràn lámọ̀ràn. So tábà wọn ni a lé ẹlẹ́wọ́rọ́ lọ náà ká tó wá fàbọ̀ wá bá jẹ. Ó láwọn kọ̀ọ̀kan tó yẹ sí pé tọ̀ ẹ wá já gbọ́ náà o. Ẹ̀yìn àfàwà kọ̀ọ̀kan náà bí àwọn nǹkan báyìí náà tẹ̀lé náà sọ tẹ́lẹ̀ sí ìjọba òun lọ́fẹ́ máa lé dìde nǹkan báyìí àyànjú eléyìí ni. Bọ̀ ẹ má jà restrict the incident yìí àbí àwọn jàmáà yìí ká wá affiliate wọn gbígbà pé ibì kan ló produce wọn. Fáírọ́ọ̀sì ni wọn. Kò sí ibi tí fáírọ́ọ̀sì ò sì lè ṣiṣẹ́. Wọ́n lè ṣiṣẹ́ lè kéwù tiẹ̀ náà tó gbígbà náà pé kí ìsọmọ lè kéwù tiẹ̀ ló ti jáde o. So ìmọ̀lẹ́ ẹja mójútó, òótọ́ ni ẹja mójútó. Ìtàbẹ̀ lọ́wọ́ ni pé Ọlọ́run bá wa dá wọn padà. Nígbà wọn tí ò kú, a máa retí oríire fún wọn náà ni. A wà bẹ́ẹ̀ pé kọ́lọ́ mọ́jà wa ní òsínà. Ya Rabbi sabbitna ala al-imani wa najjina min subuli shaytani.
Hada, wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ó ti gbọ́ ọ̀sà gbogbo eléyìí ni wọ́n tó fẹ́ tàn wọlé ni.
Wọ́n fẹ́ tàn wọlé ni.
Àdéhùn tó wá wà ń bẹ̀ ni pé tó bá ti tàn yẹn wọlé yẹn sábà lè jáde mọ́ o.
Èèyàn ilé jáde mọ́ tó bá ti lọ bẹ̀ tán.
Kéèyàn kan tó bá ti di pásẹ́njà, ó ti tán.
Tó bá ti dára ó ti tán, kò sọ̀rọ̀ mọ́.
Tó bá wá wọlé ọwọ́ àka àwọn oríṣiríṣi èèyàn ń bẹ̀ pé ah, ìmáàmù lágbájá wà ń bẹ̀, mísọ̀nà náà wà ń bẹ̀, mọ̀kádàmù náà wà ń bẹ̀, ṣéwù náà wà ń bẹ̀, àti pásítọ̀ náà wà ń bẹ̀, ọ wà rí wọn rẹgbẹrẹ bẹ́ẹ̀. Títọ́ bá tí wọ́n ti há àwọn ìgbẹ́nu ẹ̀ sọ̀hún, wọn náà ti dénú jòkó.
Wọn náà jòkó.
Wọn náà jòkó àyè wí.
Ayé bí.
Àádákẹ́ ní kí ló mú kí ló ń sọ̀rọ̀ yìí sí àwọn náà wọ̀ tán káwọn tó mọ̀ pé bí ó ti rí nì.
Ìkànnú àwọn tíṣà Abdulrasheed Adam, wọ́n pè ní abúrásì mẹ́fà àwọn olùkọ́. Wọ́n máa fi ń gbà lọ́nà wákàtí mo fi fún un ní mímíà tí mo fi lọ tó fi lọ mọ́sárì. Pẹ̀lú mọ́sárì tó lọ yìí àti gbogbo ẹ̀ àti pé tó dé yẹn, ó fi lọ ṣe é sí wọn. Àwọn tó lè kọ́ ní kéwú yóò máa wá kọ́ ní ìkọ̀ púpọ̀ tó bá wọ kíláàsì. Yóò kọ́ ní wọn ní kírun. Wọn ní kírun. Ó sì ti wà nínú nílẹ̀ ẹni tí ò ní kírun. Àwọn ọlọ́run bí. Wàmá ala rasul illa al-balagh. Àwọn òkọ́ nínú yẹn bí o.
Ní markazi bí.
Àkọ́ nínú yẹn. Tí wọ́n jáde láti àná. Wọ́n kọ́ jáde lọ́kàtí náà tó jáde láti àná. Kí nǹkan agbáyé kó wá fún virus. Virus èrè ti ní pé wọ́n sọ̀pọ̀
حياكم الله.
Kò kọ́ ní mọ́. Kò sínú àfa mọ́káàsì mọ́. Òun tá fi ṣe ẹ̀sáàpù yẹn, ìwọ tó bá ti tẹ̀lé pẹ́rẹ́ àbá ti gbẹ́ ẹnu, a máa lọ sí kéèsì